Good afternoon, my people. This is your girl, Mashola Gist TV. I am here again with another gist. Today's gist is about Kábíyèsí o. Wọ́n ń bínú sí daddy wọn pé daddy wọn ń gbìjà Queen Naomi, pé daddy wọn ní pé kán move on pẹ̀lú life wọn, kán lọ fẹ́ ọkùnrin míì. Wọ́n ní wọ́n ń bínú. So wọ́n ní pé kábíyèsí sọ pé ṣe bí àwọn ni ọmọ wọn, pé kí ló dé tó jẹ́ Queen Naomi ni wọ́n ń side, pé ṣe bí ó yẹ kí wọ́n so àwọn àti Queen Naomi pọ̀ ní, pé kì í ṣe pé ó yẹ kí wọ́n tú wọn ká. So gist tèmi nìyẹn. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell? My name is Mashola. I normally speak Yoruba on my channel and sometimes English. If you are my old subscribers, I say thank you. God Almighty will bless you. And to my new subscriber, please press that notification bell. You see that notification bell is very, very important so that whenever I post any gist, you can get it. Thank you. God Almighty will bless you. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílé, gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sí fídíò mi, òkè òkè lọ́wọ́ yín á máa lọ, ọwọ́ yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín o. Ẹ ṣé o. Gist tèní, bàbá kábíyèsí wọ́n sọ fún kábíyèsí pé àwọn máa make sure pé Queen Naomi get freedom látọ̀dọ̀ kábíyèsí. And inú bí kábíyèsí pé kí ló dé tí daddy àwọn á sọ̀rọ̀ nǹkan báyìí. Wípé nǹkan tó yẹ kí kábíyèsí ṣe ni pé kán so àwọn àti Queen Naomi pọ̀, kì í ṣe pé kí wọ́n máa tú àwọn àti Queen Naomi ká. Wípé kí ló dé tí kábíyèsí máa sọ̀rọ̀ nǹkan báyẹn, pé nǹkan tí kábíyèsí sọ yẹn kò dáa. Nǹkan tí bàbá àwọn sọ wípé kò yẹ kí wọ́n ní pé àwọn máa jẹ́ kí Queen Naomi kan free. Àà, wípé kí ni ibo ni wọ́n fẹ́ káwọn fojú sí? Wípé Queen Naomi ní ọmọ àwọn lọ́wọ́, ìyàwó àwọn ni Queen Naomi, kò dẹ̀ sẹ́ni tó bá yàwọ́. Pé kò sẹ́ni tó máa ya àwọn àti Queen Naomi. Wípé so kò yẹ kí daddy àwọn sọ pé Queen Naomi máa get freedom. Ẹ̀yin náà ẹ mọ̀ pé bàbá kábíyèsí wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Ẹ rántí gbogbo ìgbà tí wọ́n ń gbègbèsẹ̀ wípé kí àwọn olórí tó wà ní palace kí wọ́n kúrò. Ẹ mọ̀ pé bàbá kábíyèsí ti fẹ́ parí ọ̀rọ̀ yẹn kó tó di pé kábíyèsí lọ fẹ́ Elizabeth wọ inú palace kí gbogbo ọ̀rọ̀ tó tún dojúrú. Ẹ rántí gbogbo ìgbà yẹn tí bàbá kábíyèsí ti ń sọ fáwọn olórí pé kí wọ́n move lọ sí ilé tí kábíyèsí rà. Wípé kán move lọ sí ilé tí kábíyèsí rà tí gbogbo wọn dẹ̀ ti ń gbègbèsẹ̀. Ṣàdédé la rí tí kábíyèsí gbé another story yọ tí wọ́n lọ fẹ́ Elizabeth wọnú palace. Bí Queen Naomi ṣe bínú nìyẹn. And ó dẹ̀ tó kí Queen Naomi bínú. Ẹ rántí ngbà tí kábíyèsí bẹ̀rẹ̀ sí lọ ń fi ẹjọ́ sùn wípé kí wọ́n máa bá wọn bẹ Queen Naomi pé ẹ rántí fídíò kan tí mo ṣe tí kábíyèsí sọ pé kí wọ́n start all over, wípé kí àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé tuntun. Ẹ rántí gbogbo ìgbà yẹn. Kí ló dé? Ó yẹ kí inú bí Queen Naomi now. Every time ẹ máa máa sọ pé ẹ kẹ́ start all over, ẹ dẹ̀ tún máa máa ṣe nǹkan míì. Gist tí mo tún ń gbọ́ yìí, Ọlọ́run má yẹ kí gist yẹn jẹ́ òótọ́ o, kábíyèsí. Mò ń gbọ́ gist kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo máa mú wá fẹ̀yìn èèyàn. Lọ́la ni mo máa mú gist yẹn wá. But kí n tó mú wá, mo fẹ́ make sure pé it's genuine gist. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, kò ní dáa rárá. Kò ní dáa. So Queen Naomi ó ti rẹ̀, ó ti sú Queen Naomi, gbogbo ọ̀rọ̀ yìí ti sú wọn. Ọmọ kékeré ni wọ́n náà. Ẹ jẹ́ kó move on pẹ̀lú life wọn. Ẹ máa rí pé mo ṣe fídíò kan lánàá tí mo ní kábíyèsí, ẹ̀yin gan ẹ move on, ẹ fi Queen Naomi sílẹ̀, jẹ́ kó move on. Ẹjọ́ yìí ti sú everybody. The same ẹjọ́ là ń rò everyday lórí ẹ̀yin àti Queen Naomi. Kí ló dé? Ẹ fẹ́ ìyàwó bíi mẹ́fà sínú palace, ẹ ní gbogbo wọn ò wá òkè. Ẹ ní pé kò sẹ́ni tó lè dàbí Queen Naomi. Nígbà tí ẹ mọ̀ pé kò sẹ́ni tó lè dàbí Queen Naomi, kí ló dé tẹ̀ ń fẹ́ gbogbo wọn sínú palace? Kí ló dé tẹ̀ ń fẹ́ wọn sínú palace? Ẹ fi Queen Naomi sílẹ̀. Ẹ jẹ́ kí Queen Naomi move on pẹ̀lú life wọn. Enough is enough. Ọ̀rọ̀ yìí ti sú wa. Bàbá yín náà sọ fún yín, wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí Queen Naomi move on pẹ̀lú life wọn. Pé ọmọ yín wà lọ́wọ́ Queen Naomi, kò sí big deal now. Ẹ̀yin àti Queen Naomi, ẹ máa make bẹ́ẹ̀ ṣe máa máa lọ ṣe visiting ọmọ ni. Tó bá jẹ́ pé ọ̀sẹ̀ kan ni ẹ máa fi wá kí ọmọ yín, ẹ wá kí ọmọ yẹn sì kéré, kò lè wọ́n lè fi ọmọ yẹn sílẹ̀ fún yín. Ọmọ yẹn sì kéré, ọmọ kékeré ni.
So ìyá ló ní custody ọmọ at that age. Ọmọ tí tó yẹ pé 4 years ni, àbí bóyá gan ló ti pé 4 years. So wọ́n lè fi sílẹ̀ fún yín. So ẹ̀yin lẹ́ máa wá bẹ́ẹ̀ ṣe máa rí ọmọ yín ni. So but kí a máa sẹ́ pé ẹ kàn máa move on, ẹ tí ẹ fẹ́ gbọ́ pé wọ́n ti ẹ̀ date ọkùnrin kankan, kí ló dé, kábíyèsí? Ìgbára là ń búra náà. Ṣó dìgbà tí Queen Naomi bá darúgbó kẹ́ tó yọ̀ǹda wọn ni? Kódà náà, ẹ̀yin èèyàn lẹ́jẹ̀sì tá a gbọ́ níta ní ká mú wá fún yín o. So wọ́n ní bàbá kábíyèsí, wọ́n ní ká bàbá kábíyèsí, nǹkan tó bá dẹ̀ sọ náà máa ń ṣe. Wọ́n ní Queen Naomi dẹ̀ respect bàbá kábíyèsí gan, wípé wọn ò fi ọ̀rọ̀ bàbá ṣeré, pé if in fact bí bàbá tí wọ́n gangan náà ṣe mú bàbá kábíyèsí. So wọ́n ní ká mú gist wá fún yín. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. So bàbá kábíyèsí sọ fún wọn pé àwọn máa make sure pé kábíyèsí fún Queen Naomi ní divorce so that Queen Naomi á fi move on pẹ̀lú life wọn. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Àyè ṣí fún yín láti comment o. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Ẹ ṣé gan ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ẹ lọ subscribe sí fídíò mi o. God Almighty will bless you o. Thank you so much. Ọlọ́run á bless gbogbo yín o. Gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ dẹ̀ ti subscribe, mo rọ́wọ́ yín o. Mo appreciate yín o. God Almighty will bless you. Òkè òkè lọ́wọ́ yín á máa lọ́wọ́ yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ máa ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún yín. Ẹ ṣé gan ni o. Mo appreciate yín o. God Almighty will bless you. Have a wonderful weekend. God bless you. Thank you so much.